Ojú ẹkùn ṣẹ́jẹ́, ọ̀rẹ́ ẹkùn, ọ̀tá ẹkùn, kiri lọ́ máa wá síra wọn.
Adáfẹ́ ni wọ́n pé ó má tán pinpin, má tán pinpin.
Tọpinpin níbi ibẹ̀.
Má tán pinpin.
Ẹni tó bá bọ́kú ọ̀sà yóò rí ìyá ètùtù.
Officer, this is how we saw this this morning. And we don't want any police to come and harass us. That is why I sent for you.
Well, baálẹ̀, kò sí wàhálà. Mo kàn ní ìbéèrè kan tó fẹ́ béèrè lọ́wọ́ yín ní sá. Ẹ jọ̀ọ́ sà, ṣé n tó ṣẹlẹ̀ yìí, ṣé ó ti máa ń ṣẹlẹ̀ bí báyìí tẹ́tẹ̀lẹ̀?
Ní nǹkan bíi 2 years ago, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa, àbí bàbá wa? Àmọ́ ó stop o. Àmọ́ lẹ́nu ọjọ́ 3 yìí, ó ti fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. A ò dẹ̀ ní gbà kí wọ́n túlù mọ́ wa lórí.
Ó dà, kò burú, it's okay, sir. Àmọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí sà, ẹ jọ̀ọ́ baálẹ̀, ta lẹ̀yin suspect?
Àwọn ọmọ yunifásitì yẹn ni, àwọn ọmọ kóòtù yẹn ni.
Iṣẹ́ àwọn ọmọ school wa kọ́ lélẹ̀, àwa dáṣẹ́ àwọn ọmọ school wa mọ̀.
Ah, báwo ni wọ́n ṣe dáṣẹ́ apànìyàn mọ̀?
Mo mọ nǹkan tí mò ń sọ jàre.
Ẹ má máa fi tí ń kó bá mi. Ṣé ẹ rí i pé ọlọ́pàá láwọn people yìí ni?
Ok, n tẹ́ ń jẹ́ kó yé wa nísìnyí ni wípé àwọn ọmọ yunifásitì tó wà ní agbègbè yìí, àwọn ni wọ́n ṣiṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ok, ó dà, kò burú sà. A kí yín púpọ̀. Ẹ ṣé gan ni o. Ọlọ́run bá ò ní jẹ́ ká tún ríru eléyìí mọ́ ládùúgbò yìí. Ẹ ṣé gan sà. Àwa máa lọ nísìn, but ẹ fọkàn yín balẹ̀. Bí wọ́n ṣe máa palẹ̀ òkú yìí mọ́, àá máa ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n tá a bá padà wá, bóyá nídìí nǹkan míì tá a fẹ́ béèrè lọ́wọ́ yín, mo nígbàgbọ́ wípé ẹ máa ṣàlàyé fún wa dáadáa sà.
Bẹ́ẹ̀ni.
Thank you very much.
Ọ̀tẹlẹ̀múyẹ́. Detective o. Go and torchlight the matter.
Rẹ̀mí, Rẹ̀mí, daddy ẹ ti dé, màá
Látọ̀ pínpín, tọpinpin, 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 apọ̀rọ̀ lówe ó láró.
Ẹ káàbọ̀.
My dear. Inspector Deji nìyẹn. Ah, wọ́n ṣiṣẹ́ gan o. Oh, wọ́n ti ṣe substitution yẹn. Bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ma, nígbà tí a ti fi ẹlòmíì rọ́pò ẹ̀, ibi tí ó tún kù sí ni ibi tí ẹ wá tọ́jú ẹ̀ sí. Irú àdúgbò tẹ wá tọ́jú ẹ̀ sí yìí, gẹ́gẹ́ bí gbajúmọ̀ tí ẹ jẹ́, ó léwu, ó di dangerous fún àwa náà. Mo ti sọ nǹkan tí ẹ máa ṣe fún chief. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ má jẹ́ kó pẹ́ rárá. Ẹ jẹ́ kó fi ìlú yìí sílẹ̀ ní kíákíá. Yes, ẹ jẹ́ kó travel out. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti sọ, bó jẹ́ ṣe sọ yẹn la ṣe máa ṣe. He is travelling today by all means. Ó ń lọ sí UK. Ọmọ kan lè wá kó bá mi.
Ah, no, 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 Dad. London kẹ̀? Ah, no. Tóbi even tí máa lọ gan, kò yẹ kó jẹ́ ní. Mo ṣe máa farabalẹ̀ plan ẹ̀ ni. I have one or two things tí mò ń ṣe pẹ̀lú àwọn tèmi náà.
Ṣé ń gbọ́ nǹkan tó sọ? Ṣé ń gbọ́ nǹkan tó sọ? Wọ́n ń torí ọ̀jájà ọ̀já níta ló ń jà lẹ́ǹkùlé òun. Ah, ìwọ dẹ̀ lè kó ọ̀dá tó dá ògbélé sílẹ̀ o. Ìwọ ni o, my friend. Ó better kó lọ kẹ́rù ẹ̀ sì jáde, kó lọ palẹ̀ rẹ mọ́, kó wá lọ fún mi.
Ẹ wò, ẹ take it easy, ó ti gbọ́.
Bá sọ̀rọ̀ o, bá sọ̀rọ̀ o.
Ó ti gbọ́, ẹ take it easy.
Ṣé ń gbọ́ nǹkan tẹ́lẹ̀ náà tó sọ? Ṣé ń gbọ́ nǹkan tó sọ? Ìwọ dẹ̀ ni, ìwọ ló dé, ìwọ ló bàjẹ́, ìwọ ló bàjẹ́. My friend, wọlé lọ jáde.
Ó ti gbọ́ bẹ ṣe ń sọ.
Ó rí pé ó sì ń dúró, ó sì ń dúró.
Ìwọ náà wọlé. Ẹ ṣé gan, God bless you, sir. Ẹ ṣé.
Inspector, má bínú jàre. Boy yẹn, I don't know what is wrong with him. Bó ṣe máa ń ṣe ni, agídí ẹ̀ pọ̀. Wọ́n lé mi ló jọ, but mo sure pé mi kọ́ ló jọ. I must thank you very much fún iṣẹ́ tó ṣe. Oh, you've done so, so, so well. Nǹkan tí màá ṣe ni pé apart from nǹkan tí ó jẹ́ ti general yẹn, èmi kàn máa tún send nǹkan kan sínú account ẹ̀, because nǹkan tó ṣe yẹn, ah ah, ó lójú àwọn tó lè báyàn ṣerú ẹ̀.
I trust you, sir.
Ah, good.
Thank you so much.
Thank you very much. All right, dear. Yes.
Ọ̀rọ̀ dọ̀rọ̀ dẹ̀dẹ̀ tó ń kú, ikú ń dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ dẹ̀kun.
Mú 500 wá.
Ẹ bá mi ṣàbí 300 máa san, ₦300 ni.
Three what?
Tí mo yẹ fọṣọ ni. ₦300 ni jọ.
No, no, mi lè ṣe ní 300, 500.
Ọlọ́pàá ẹ ẹ, that's the guy.
Follow him. Aṣọ ló wá gbé fún mi. Aṣọ ló wá gbé fún mi.
Hold it, hold it. Are you Mayowa Adekunle?
Yes, sir. No, ọ̀rọ̀ mi ò yé yín, àní pé aṣọ ló gbé fún mi. Mo lè gbé aṣọ yẹn
Yes, stop that!
Mo lè gbé ẹwẹ́ wẹ́ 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 wẹ́. Mo ṣe aṣọ ló wà bẹ́ẹ̀, aṣọ ló wà bẹ́ẹ̀ sẹ́ ẹ gẹ́tì kan tí mo sọ ni aṣọ ló wà bẹ́ẹ̀, aláṣọ ló aṣọ.
Come on, move, my friend. What is it, my friend? Come on.
Detective o, detective látàn pínpín tán pínpín. Ọ̀rọ̀ lẹ̀ yóò fariwo rárá. Ohun tá ń ṣe inú ẹni ní gbé. Ó kọ́ tá a sọmọ ẹni inú ẹni ló gbé.
Ìmùlẹ̀ mi. No, seriously now, let's talk business. Mo pè ẹ́ lánàá. Ẹ ó dẹ̀ ló máa pè mí padà now. Yes. Ẹ náà mo sọ fún ẹ pé àwọn boys mi máa jáde lénìí. Òní? Òní ṣé o. Ó ṣe jàre. Ó ṣe dá nìyẹn. Tó bá ti dá fún mi, ó ti dá fún wọn náà bẹ́ẹ̀. Thank you. All right, I'll sọ̀rọ̀ later. Yeah. Yeah, this is good. Ah. Oh yes, I'm sure you guys think this man is wicked. No, he is not wicked, but he loves money.
Yes, sir.
He likes clean job, and he wants his money intact. That's all. I give you job to do. You deliver my money. We won't fight. You and I will not fight, okay? Tó bá ti deliver owó mi, kò sí ìjà. I don't hate you guys, no. But I love my boys, okay?
Yes, boss.
So scrum now, you can go. Just you stay. Stay! Go!
Ọ̀gá ọlọ́pàá.
Yes, sir.
Ah, ẹ wò, ẹ ṣe púpọ̀, inú mi dùn gan-an gidi ni o, pàápàá jùlọ iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe nínú ìlú yìí. I am personally impressed.
Baálẹ̀, ẹ má bọ́dà láti dúpẹ́ lọ́wọ́ tiwa. Ojúṣe tiwa làwa ń ṣe, iṣẹ́ wa nìyẹn, a dẹ̀ gbọ́dọ̀ ṣe.
Yes, sir. Yes, sir.
Ọlá, Alpha, kí ni nǹkan tí ẹ rí ń bẹ̀ yẹn?
Nothing, sir.
Okay, keep searching, okay?
Okay, sir.
Yeah, keep searching, keep searching. Ẹ balẹ̀, ṣe rí, èmi kàn fẹ́ gbà yín lámọ̀ràn ní sà, pàápàá jùlọ lórí àwọn ọdẹ tí wọ́n wà ládùúgbò yín yẹn. Ṣe rí, ẹ gbìyànjú kẹ́ ẹ encourage àwọn people yẹn. Gbogbo ohun tó bá yẹ kẹ́ ṣe fún wọn, ẹ ṣe fún wọn gẹ́gẹ́ bí aṣíwájú. Ṣe rí, ìfọwọ́sowọ́pọ̀ àwa ọlọ́pàá àti àwọn ọdẹ, ó máa ń help àdúgbò gan. Ẹ.
Sir.
And what's that? Bring it.
Okay, sir.
What is this?
Aṣọ obìnrin pẹ̀lú hair ring ni, sir.
Ah! Nbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, sir.
Gentle ladies, mo fẹ́ kẹ́ wà very careful. Ṣé mọ̀ wípé case tá à ń sọ̀rọ̀ nípa yìí kì í ṣe case ẹ̀yin méjèèjì. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀dẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mọ ẹsẹ̀, ẹ má torí ara yín bọ̀. Ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ẹ̀yin ẹ kàn sọ fẹ́mi, ẹ jẹ́wọ́ fún mi. Kí ni nǹkan tí ẹ mọ̀ nípa Zainab? Àti pé kí ni nǹkan tẹ́ ẹ mọ̀ nípa òkú tá a bá yẹn? Ẹ sọ fún mi now.
Officer, ní tèmi o, mi mọ̀ anything nípa ẹ̀. I don't know anything about it. Òun ló mọ̀ kàn pa ẹ̀, bóyá tẹ́ bá tẹ̀ nínú dáadáa, ó máa jẹ́wọ́. Èmi ò mọ̀ kankan pa ẹ̀, sir. Daddy mi ò dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé mo wà ń bí báyìí.
Young lady, kí ló lè sọ fún wa nípa case tó wà nílẹ̀?
Actually, kó tó ṣẹlẹ̀ ní pé lọ́jọ́ yẹn mo ń bọ̀ láti club mi. Mo kàn rí campus shuttle tó drive wá síbẹ̀ yẹn. Mo dẹ̀ rí èèyàn kan tó bọ́lẹ̀ nínú bus. Ó dẹ̀ gbé nǹkan lẹ̀. Ìgbà tí ilẹ̀ máa fi mọ́, la dẹ̀ rí pé òkú ló wà níbẹ̀.
Okay. Tí n bá get ẹ dáadáa, òun jẹ́ kó yé mi wípé ìwọ rí èèyàn kan ní alẹ́ pẹ̀lú bọ́ọ̀sì, àbí? Ó já èèyàn kan sílẹ̀, àbí? Good. Jọ̀ọ́ má bínú, kí ni nǹkan tí o lè fi dá bọ́ọ̀sì yẹn mọ̀ tó bá rí?
Last two digits number mọ́tò yẹn ni, sir.
And what's that?
TJ.
TJ. TJ.
Bẹ́ẹ̀ni, sir.
Okay, kò sí problem. Officer.
Yes, sir.
Jọ̀ọ́ bá mi kó wọn lọ, kán lọ ṣe state.
Mo sir, ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀, ẹ má jẹ́ kí n máa lọ lé.
Èmi ní kẹ́ máa lọ lé, mo kàn ní kẹ́ lọ ṣe statement ní.
Mi ò mọ kankan pa ẹ̀.
My friend, get up, my friend. Move. Come on, move.
Detective látàn pínpín, tán pínpín, tán pínpín, tán pínpín.
Officer, kí lẹ tún fẹ́ kí n sọ? Mi ò lè dédìyẹ pa débi tí mo máa pa èèyàn, kí mo fẹ́ pa fún kí lè rẹ̀ mi tí mo bá pa á.
Irọ́ ló ń pamọ́ wọ ọmọkùnrin yìí. Are you saying that you are not the one that killed Zainab?
Mi ò mọ kọ́kọ́ pẹ́ àkóbá lélẹ̀ ọlọ́mọ ẹ̀ka rogun àkóbá. Àkóbá àdábá kọ́lọ́mọ ẹ̀kọ́ jẹ́ títí wa àkóbá ni mi.
Stop there, my friend! But àwọn kan rí ẹ nígbà tó lọ drop òkú ẹ̀ náà.
Irọ́ ló pa o, kò sí ẹ̀kọ́kọ́ tó rí mi, mi drop òkú kankan o, irọ́ ló pa mọ́ mi o, irọ́ ló pa mọ́ mi, mi drop òkú kankan o, Ọlọ́run rí mi o, Ọlọ́run rí mi o.
Irọ́ ló pa mọ́ wọ̀.
Irọ́ ló pa mọ́ mi o.
So rẹ̀ láti jẹ́wọ́ náà, àbí?
Mi parọ́.
Officer. Sir. Take him away.
Àfàìmọ̀ kómi máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Stand up, my friend.
Agbèfọ́ba kì í jẹ̀bi. Ọ̀tẹlẹ̀múyẹ́. Detective o.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ọ̀gá, ṣẹlẹ̀ ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ojúkun ẹ̀pọ̀ ojúkun èrè ni. Ṣẹ́ni yẹn kọ́ ló ń dùn mí. Ọmọ yìí mo dá tọ̀ ní iléèwé ni mo rọ̀.
Madam, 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 ṣé rí ẹkún tẹ̀ ń sun yìí kọ́ ló máa sọ pé ká release ọmọ yín fún yín? No, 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 no. The only thing tá a fi máa release ọmọ yín fún yín for now ni wípé a ti ṣe investigation wa, a dẹ̀ ti discover pé ọmọ yín ò sí lára àwọn tá a mú.
Ọmọ mi ò sí bẹ́ẹ̀.
Yes.
Ẹlẹ́dàá mi ò ṣe àwọn ọ̀gá ẹ̀ ní ṣe orí.
Ẹ má worry, tí IPO bá ti dé, màá ní kó release ọmọ yín fún yín.
Ẹ ṣé, ẹ ṣé.
Àmọ́ madam, ẹ gbọ́ mi dáadáa o.
Mo gbọ́ yín.
Ẹ bá ọmọ yín sọ̀rọ̀ níbi tó ti ń báyàn sọ̀rọ̀ tó ti ń gbọ́. Ẹ sọ fún wípé school tẹ ní kó lọ yẹn, òun ni kó face o. Gbogbo àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tó lọ ń kó lọ́hùn tó ń bá àwọn cultist rìn yẹn kò lè help situation o. Ẹ ti gbọ́? Ẹ má worry, ẹ dìde. Ẹ má lọ. Ṣé gbọ́? It's okay, that's alright. That's okay. That's okay. Ṣé gbọ́? All right. Okay. How are you? Yeah.
Lórí ọ̀rọ̀ Mayor mo ṣe wá rí yín.
Kí ló tún ṣẹlẹ̀?
Mayor ready láti jẹ́wọ́, ọ̀gá. Ẹ̀yin lẹ dẹ̀ ní ká má touch ẹ̀.
Ah, ṣé ó dìgbà tó bá tó sure suspect kó tó di pé o mọṣẹ́ ẹni ṣẹ́ ni?
No, sir.
Look, let me tell you one thing. Ìwọ fúnra rẹ bó ṣe wà yìí, you need promotion and I need promotion too. My friend, go and do your job. Go and do your job.
Go and torchlight the matter. Detective o. Detective látàn pínpín, tán pínpín, Tọpinpin tọpinpin akọ̀rọ̀ lówé ó láró. Ọ̀rọ̀ dọ̀rọ̀ dẹ̀dẹ̀ tó ń kú, ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ dẹ́kun. Àwọn méjèèjì wọ́n dẹra wọn.
Bùnmi Alpha, kí ló ṣẹlẹ̀?
Ok, ìwọ lè máa lọ ní tiẹ̀. No problem, no problem. Ó ṣe. Ẹ má bínú o.
No, sir.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni ọ̀rẹ́ Zainab Kasim?
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé ó ti kú?
Ó ti kú. Ikú ẹ̀ dẹ̀ jẹ́ nǹkan tó dùn wá gan.
Ok, ọjọ́ wo lẹ rí Zainab gbé kó tó di pé ó kú yẹn?
If I could remember, ibi náà la wà lọ́jọ́ yẹn.
Hey, sense mi ọdẹ.
Hey girls!
So màá mọ bí màá yanjú everything.
You just pushed me.
Hold on. Màá.
I'm talking to you. Ṣé wàá sọ pé òun ríran ni?
Sorry. Did you just push me on my chest like that?
Ṣé ìwọ máa sọ pé òun ríran tẹ́lẹ̀? You almost knocked me down.
What's wrong with you, babe? But that's not the way to talk to him now.
Hello?
Ṣé ló kàn ń bá sọ̀rọ̀ bí ẹni pé ó ti mean ẹ̀ tẹ́lẹ̀ abẹ́ mọ́ra yín rí ni?
Birds of a feather flock together. Mo mọ̀ pé ẹ̀yin ni hooligans tẹ̀ máa ń disturb inú campus, but must you exhibit your hooliganism at every given opportunity? I know you and I know your story very well. Ṣebí wọ́n ni Remi Roland, ọmọ Chief Roland, right?
The babe don't know true true. But ó kàn mọ̀ mí lórí ìfẹ́ ni, oh get, kò mọ̀ mí délédélé.
Nífẹ̀ẹ́ fẹ́ kankan nìyẹn, kò mọ̀ ẹ́ délédélé. Àwọn adébí kò mọ̀ délédélé ni ó máa mọ̀ fóun ní the only son Mr. Roland.
You got it.
Tó ní amazing one tó wà everywhere. So what's wrong with you?
And so fucking what?
I'm sick.
No, tell me. Kí ló kọ́ mi pẹ̀lú father ẹ̀? Ó ní father ẹ̀, mo ní father tèmi, father ẹ̀ kọ́ ló ń sanwó school mi, father ẹ̀ kọ́ ló ń fún mi lóúnjẹ, father ẹ̀ kọ́ ló raṣọ sí mi lọ́rùn. So how is that supposed to be my business or how am I supposed to be bothered?
Very, very rude.
Really?
Yes, now can I?
Yes. Nǹkan tí mo hate ni false accusation, because I wasn't rude to you, but you told me I was rude. Now I just showed you the true meaning of rudeness. Do your worst.
You got it.
Excuse me. Excuse me.
Thank you,
No, what are you saying? What are you saying? Ṣé o máa sọ pé ẹ̀rí ni? Ẹ̀rí rubbish tó ṣe ni? No, tell me.
Don't you like it like this? Ṣé o rí mi? I'm fine. Let's go, let's go, let's go.
Zainab! Kí ló tó ṣe máa ṣe báyẹn? Irú inú wo ni ò bá máa bí ẹ tó máa fi react tó yóò ti pọ̀ jù náà?
Because ó jẹ́ kí ni?
Zainab, Let me talk, let me talk.
No, tell me. Kí ni?
That's very bad.
What is bad?
Ohun tí wàá rí ibi ṣe sí, ó jẹ́ ọ̀dọ̀ àwọn wèrè yìí. Àánú ẹ̀ ṣe mí tèmi ṣọlọ́run.
Abegi! Who are they? What are they? Well, let me tell you, ẹ̀yin lè máa ń condone nonsense. I do not take rubbish. Tí ìrìn bá kan orin, ìkan máa tẹ̀ fún kan. Idán tó gbé sórí yẹn mo ti bá wọn sọ sílẹ̀. So what can I do?
Ọlọ́run ò ní jẹ́ kó padà regret reaction yẹn. Action tó take yẹn ti pọ̀ jù o.
Zainab, what no problem?
Oh, I've been looking for you bó ló wà látẹ̀ẹ̀kan náà. Jọ jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Just imagine. Open.
Yẹn ti pọ̀ jù.
Can you just imagine? Oh, imagine gbogbo wọn ibẹ̀ sí máa ṣe náà.
Oh. Ẹ jọ̀ọ́, ṣé Rẹ̀mí Roland tẹ̀ ń sọ ń pa ẹ̀ yẹn, ṣé student ni ní school yìí náà?
Student ni sà, àmọ́ lọ́kàn tèmi, òun náà ló máa pa.
Oh, really? If I may ask, kí ni àwọn nǹkan tí orí tó fi sọ bẹ́ẹ̀?
The way he reacted that day, ó mú ìfura dání. Then àwọn tá à ń sọ̀rọ̀ nípa yìí, ìwà ọwọ́ wọn ò fẹ̀kùn wọn tẹ́lẹ̀.
Okay.
Wọ́n ní cabman kan, òun ló gbé kúrò ní spot yẹn lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Who is that cabman?
Mayor, inú school compound náà ló ti ń fi cab ṣiṣẹ́, and most of the time tí ò bá ti fi cab ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ó máa ń lọ ṣe dry cleaning.
Okay, so kí ni relationship tó wà láàrin àwọn méjèèjì?
Bí area brother Zainab ni, àdúgbò kan náà lọ́jọ́ ń gbé.
Really?
Yeah.
Okay, no problem. Thank you very much. Thanks for your cooperation. Mo believe pé anytime tá a bá tún need yín, ẹ máa ràn wá lọ́wọ́, àbí?
Of course, yes.
Ìyẹn di dandan sà.
Okay. Ẹ ṣé gan ni o. Thanks so much. Officers, let's go.
Welcome, sir.
All right.
Látàn pínpín, tán pínpín, tán pínpín, tán pínpín. Akọ.
Mayor.
Sir.
Ǹjẹ́ o lè rán mi létí ọ̀kan lára àwọn ọ̀rọ̀ tó máa ń sọ?
Èwo sà?
No, èyí tó common tó máa ń sọ tó dàbí slang báyìí.
Àtìlà ló matter.
Good.
Mo máa ń sọ táwọn èèyàn bá ti pè mí, tó bá sọ pé Mayor, èmi náà máa wá ṣe báyìí sọ pé àtìlà ló matter. Kò dẹ̀ sí nǹkan tí mo fi máa sọ pé àtìlà ló matter, pé kéèyàn lè wà hard working, kọ́mọkùnrin kó wà hard working, that's all. Reason yẹn tí mo fi máa sọ bẹ́ẹ̀ o pé àtìlà ló matter. Ṣé wàá ṣe ronú bí tí mo wà gan bẹ́ẹ̀ ṣe sọ pé Mayor, nǹkan tí máa fi dá yín lò ní pé àtìlà ló matter.
Good. Good. But ó ṣàlàyé fún wa wípé o tún ń wa cab nínú school campus.
Ẹ ṣé sà, nǹkan tó bí àtìlà ló matter lẹ̀ gangan nìyẹn. Kò síṣẹ́ tí mi kì í ṣe yàtọ̀ sí ká pààyàn tàbí ká purọ́ tàbí ká ṣe iṣẹ́ tí ò da. Ẹni iṣẹ́ tó da téèyàn bá fi máa ní owó lọ́wọ́ ni mo máa ń ṣe. Mo tún máa ń ṣalágbàfọ̀. Tó bá gbóko wá gan pé kí n ró, bó tẹ̀ jẹ́ pé bí mi tí ì bá wọn ṣàgbàró, tó bá gbé wá màá ró kí n ṣáà ti jẹun. Àtìlà ló matter sá.
Okay.
Ló matter.
But investigation táwa ṣe, ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ní ọjọ́ tó ti gbé Zainab kúrò ní school, ọjọ́ yẹn ni wọ́n ti rí gbẹ̀yìn nínú school yẹn.
Mo wọ̀ ọ́, mo wọ̀ ọ́ sá. Mi ṣẹ̀ṣẹ̀ máa gbé. Tí bá ti gbé lọ bẹ́ẹ̀ yẹn, màá dẹ̀ dá padà síwájú géètì school wọn. Mi ṣẹ̀ṣẹ̀ máa gbé, mi ṣẹ̀ṣẹ̀ máa gbé. Ìgbà míì máa wọnú ọgbà, máa já sínú ọgbà. Mi ṣẹ̀ṣẹ̀ máa gbé. Mi ṣẹ̀ṣẹ̀ máa gbé torí Ọlọ́run sá, ẹ má jẹ́ kí n jẹ ìyà tí mi ò mọ́wọ́ tí mo mẹsẹ̀.
Mayor, so you are still insisting that you are not the one that killed her?
I'm not insisting, sir. I'm not insisting. Mi mọ̀ kankan pa kú ẹ̀. Sir, ẹ̀yin nìkan ni mo ní tẹ̀lé ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́, ẹ má jẹ́ kí n kú síbí báyìí. Mi mọ̀ kankan pa ẹ̀, ṣàìmọ̀dí lélẹ́yìí. Mi mọ̀ kankan pa ẹ̀.
Ṣe rí Máyọ̀wá tẹ̀ ń wò yẹn is a very responsible boy.
What do you mean, sir?
Ah, he cannot kill. Yeah.
Sorry. Uncle, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ lè sọ nípa Mayor?
Mo lè sọ nǹkan tó pọ̀ nípa wọn.
Good.
Ṣùgbọ́n nǹkan àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ nípa wọn ni pé he is a pretender, a fucking pretender. Yes sir, tí bro Mayor bá gbé ojú sókè tí wọ́n ní wàláì tàláì small be láì wàzíláwà, gbogbo ayé ló máa gbà wọ́n gbọ́. Ṣùgbọ́n tẹ bá túdí ọ̀rọ̀ yìí wò, irọ́ paraku lẹ máa bá ń bẹ̀.
But arákùnrin, ẹ dẹ̀ sure pẹ̀lú nǹkan tẹ́ ń sọ ṣá?
Bẹ́ẹ̀ ni sà, ṣe rí ẹ̀sùn tẹ fi kàn wọ́n yìí sà, Uncle Mayor lè ṣe. He can do it because he is desperate to be rich.
Are you for real?
Yes. Yes sir. Mo believe pé ẹ̀yin náà máa máa gbọ́ slang lẹ́nu wọn tí wọ́n máa ń ní àtìlà ló matter. Lóòótọ́ àtìlà ló matter, ṣùgbọ́n ọ̀nà tí bro Mayor fẹ́ fi là, ọ̀nà yẹn le sà.
Arákùnrin yìí, ṣé nǹkan tí ẹ dẹ̀ ń sọ yìí ó dá yín lójú pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ ìṣá?
Yes sir. Gbogbo ìgbà ni bro Mayor máa fi ń sọ pé àwọn lè ṣoògùn owó. Wọ́n ní ká ní ìyá àwọn ò tí kù ni, òun ni ò bá jọ́rọ̀ ajé wọn. Gbogbo ọ̀rọ̀ tẹ́mi ń gbọ́ lélẹ̀ tó jẹ́ kémi sá fún wọn, torí jọ́kan ló máa ronú kàn mí pé èmi ló yẹ káwọn fi ṣoògùn owó.
And you are very very sure pẹ̀lú nǹkan tó ń sọ yìí, arákùnrin?
I'm very sure, sir. Ṣe rí memory card eléyìí tẹ́ fi ń gba voice mi yìí, tó bá sọnù, ẹ pè mí, màá tún wá tún sọ.
Dáre, ṣé o mọ̀ pé ìwà tó ń hù yìí, o fẹ́ rán Máyọ̀wá lọ sí ẹ̀wọ̀n ni?
Ẹ wo olórí ẹbí, ṣe bí mi àti yín jọ kọsẹ̀ bá wọn lọ́jọ́ tí wọ́n ń pè lórí fóònù tí wọ́n náà ní discall èèyàn láti máa fi fọ́kọ̀ mu fóògùn owó, wọ́n jẹ́ ìlẹ̀ já fóònù gbà lọ́wọ́ wọn lọ́jọ́ yẹn.
Ìgbà tí ó dẹ̀ wá ṣoògùn owó mọ́ ń kọ́, kò ṣoògùn owó mọ́, kò ṣe mọ́.
Ẹ sir, daddy, gbogbo àlàyé tí ẹ̀yin méjèèjì ṣe pátá, gbogbo ẹ̀ ló ti yé wa. Ẹ má worry sir. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan sir. Àwa ti fẹ́ máa lọ. It's okay, sir. Good day, sir. Let's go.
Dáre, Dáre, ó àwọn eléyìí ó mọ̀ pé wọ́n ń record, ó mọ̀ pé wọ́n ń record, òun rán Máyọ̀wá lẹ́wọ̀n ni.
Olórí ẹbí, ìyà yìí ti ń pọ̀ jù. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ má jẹ́ kí n kú síbí báyìí. Àwọn tó wà dùn kéèsì wọ́n kàn máta mọ́ máta mọ́ ni.
Ẹ má ṣe kí n kú sórí ẹ̀ṣẹ̀ tí mi ò mọ̀ kankan pẹ̀. Mi ò mọ̀ kankan pẹ̀ nǹkan tó ń sọ yìí. Ẹ olórí ẹbí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wá ọ̀nà tẹ̀lé fi rí CSP Dòsùnmú. Kó jẹ́ pé òun ló máa ń dùn case. Ẹ jọ̀ọ́, gbogbo ọgbọ́n, gbogbo ipá tẹ bá lè sà, ẹ sà. Mo mọ̀ pé officer yẹn ó máa ṣèwádìí yẹn débi pé ẹni tó ṣe nǹkan yẹn gangan, ó máa wú bọ́tà, ó máa lè fi mí sílẹ̀. Àtàmú màtàmú làwọn ilé ilé kan mú káàkiri, mi ìmọ̀ kankan pa ẹ̀. Ẹ ṣáà mọ̀ pé mi ò lè pẹ́ díẹ̀ débi tí mo máa pa ìwọ lórí ẹbí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Okay.
mo kankan pa ẹ̀.
Hold it, hold it. Dòsùnmú tó dárúkọ yẹn.
Yes, sir.
Okay. N ta máa ṣe é sìn, ó ti yé mi. A ní láti lọ gbé ọ̀rọ̀ yìí ní òkè ni o. A ní láti lọ gbé lọ́dọ̀ àwọn tó ga kó bá wa rí sí ọ̀rọ̀ yìí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Torí tá a bá mú níbi tó ga ń sìn yìí, ó ti kọjá level tí a lè máa ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. But rest assured pé a máa ṣe nǹkan lórí ẹ̀.
Ẹ ṣé sir, àbí ṣe bẹ́ẹ̀ ṣe trust mi. Ẹ mọ̀ pé ṣé mo lè pẹ́ díẹ̀ débi pé mo máa pààyàn?
Just don't worry.
Ẹ ṣé sir.
I will try our best.
Ẹ ṣé.
Gbogbo ohun tá a lè ṣe òun la máa ṣe.
Kẹ́ jẹ́ kí CSP Dòsùnmú yẹn mọ̀ pé mi ò lè pẹ́ díẹ̀ débi.
A tún máa rìn, a máa rìn. Hey, let's go. Just take
Ẹni mọ̀ tọ́jú, ẹni mọ̀ wá, ẹni mọ̀ wá, ẹni mọ̀ wá, ẹni mọ̀ tọ́jú, ẹni tó mọ̀ tọ́jú, rántí ẹni mọ̀ wá.
Yes, come in. Oh. Ọmọ Dòsùnmú, sit down. Báwo ni?
Dáadáa ni sir.
Ah, gbogbo ẹ máa ṣe jọ́mjọ́m kẹ̀ àbí? Mo rí pójú náà fresh ni.
Ọlá ni sir.
Bó tilẹ̀ jẹ́ pé òkùnkàn mú nǹkan wá fún ọ̀gá ara, ó kàn dájẹ́ gbogbo ẹ̀ ni.
Ẹ má bínú sir.
Gbogbo jẹ́ ẹ̀rọ ló ṣe jọ́mjọ́m yìí. Nǹkan tí mo pè é fún òlé, ó dẹ̀ tún fẹ́, ó fẹ́ yí díẹ̀. You see, sórí ìsọlẹ́nu tí wọ́n fún ọlọ́pàá, ó ti pọ̀ jù. Mo á rí i pé àwọn bad eggs tó wà nínú àwa, nínú iṣẹ́ wa, nínú àwa fún ara gangan gangan, àló ń kà. Dòsùnmú, mo ti rí gbogbo iṣẹ́ tó ti ṣe physically, then even going through your files kan tó gbé wá bá mi ń bí. Ó mọ̀ pátí kọjọ pàdé ní Kaduna lẹ́ẹ̀kan rí.
Yes, sir.
Iṣẹ́ tí Banjo ṣe fún mi kì í ṣe pé Banjo mọṣẹ́, but iṣẹ́ ń drag. Èmi ò dẹ̀ like kí wọ́n máa bí ìgbà tọmọ kéékèèké tó ń crawl. At times tí CP bá pè mí, ó máa jẹ́ kí n máa mọ̀ yìí pé àwọn area kan wà tí mo lack. Mo á promise ẹ̀, mo ní kó má worry. Mo ní changes máa wà. Changes tó fẹ́ wà yẹn ni pé ìwọ gangan gangan ni changes yẹn. I'm gonna hand over the job to you now. Mo ti withdraw ẹ̀ kó lọ àwọn Banjo.
Okay.
Tí mo dẹ̀ fẹ́ positive answer ní kíákíá. Do that job for me. Mo dẹ̀ nígbàgbọ́ lé lórí. You promise me.
I promise, sir.
And tó bá kú mi sìn, mo ti sọ fún pé kó prepare gbogbo files wọn sílẹ̀ wá pátá.
All right, sir.
Kó dẹ̀ ṣe handing over fún ẹ. So máa lọ sọ́fíìsì ẹ̀ sìn wà lọ́ba.
All right, sir.
Dòsùnmú, mi ò fẹ́ ká fìyà jẹ aláìṣẹ̀. And at the same time, mi fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ lọ láì jìyà. I trust you. Ọmọ Dòsùnmú, ajíwẹ̀ fòṣà, àbí mo gẹ̀tẹ̀ lẹ́nu.
Gbogbo ohun tó tọ́jú síbì kan, ẹnìkan ni ó wà. Tí wọ́n bá jó rí oorun ń bọ̀ tí ó yọ.
Tó bá dẹ̀ jẹ́ náà wo omi ló ń pòrò náà. Ẹnì kan mọ̀ tọ́jú ẹnì kan mọ̀ wá o.
What? To the best of my own knowledge, ó ń ṣiṣẹ́, ó ń wa mọ́tò nínú campus, ó dẹ̀ tún máa ń fọṣọ, ó ń gbaṣọ, ó máa ń fọ. Àwọn nǹkan tí mo mọ̀ tó ń ṣe nìyẹn.
Nǹkan méjì tẹ̀ mọ́mọ́ nìyẹn.
Mi ò rò pé ó tún ní business mi tó ń ṣe o, because nígbà tó kéré wọ́n ti gbé lọ. Lẹ́yìn tó dàgbà tán la tún mọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó ti lọ for so long, èèyàn ò lè mọ ohun tó ń ṣe.
Èmi gan tiẹ̀ sọ̀rọ̀ nípa iṣẹ́, nípa ìwà ẹni mo ń sọ.
Ìwà, èèyàn ò lè mọ̀ wá ẹ̀ náà, ọmọ tó ti lọ tipẹ́ láti kékeré. Ìgbà tó dẹ̀ ti ń dàgbà yẹn mọ̀ pé oríṣiríṣi ìwà ló lè wà nínú ẹ̀, but èyí tó dá nínú ẹ̀ làwa mọ̀.
Okay, ẹ ṣé.
Are you recording?
Yes, of course.
Recording?
Ẹni mọ̀ tọ́jú, ẹni mọ̀ tọ́jú, ẹni mọ̀ tọ́jú. Rántí pẹ́nìkan bẹ́ẹ̀ tó mọ̀ wá o.
This is Yosi. This is Jeju. This is Damilare Aderigbe Bagi. And this is Dre. They are all friends to Remi Roland. I know them. I know them all. A jọ wà ní the same campus ni. They are all friends to Remi Roland. Eléyìí tí Popsi ẹ̀ fly out of the country. Mo mọ̀ wọ́n dáadáa. I know them. No, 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 sir.
Dari.
Yes.
Wo ló gbà? Okay, ẹ̀yin méjì báyìí, ẹ̀yin méjì báyìí. Quick. Dre! Hey, tó bá tún gbé ẹsẹ̀ mẹ́ẹ̀, yọ gbogbo pàǹtí orí ẹ̀ kó. Tó bá gbé ẹsẹ̀ mẹ́ẹ̀, tó bá gbé ẹsẹ̀ mẹ́ẹ̀, máa fọ́ gbogbo ẹsẹ̀ dànù. Bọ́ sí tó bọ́ kó sórí bọ́ kó. Ìyá dúró dédé bẹ́ẹ̀. On your knees. On your knees. Handcuff him.
Ó ti yá wèrè.
Ó tún porúkọ mi. Ah, see this one. Ẹ̀rù ó bá ẹ.
Ẹ wá sọ fún mi, ìwọ ni dádì odó àbí? Ìwọ lẹ̀gbọ́n ẹ̀, ìwọ lolùkọ́yà. Òkè kí wà ní tiẹ̀ àti tèmi àti odó tó fi dá sọ́rọ̀ àwọn?
Sọ̀rọ̀.
Johnson, nǹkan tó ṣe ni pé ordinary school press lèmi, èmi kàn kọ́ article.
Ordinary school press. Ok, ìwọ ló máa ń kọ̀ròyìn pa wa, tó máa ń borúkọ wa jẹ́, àbí kán lè rusticate wa. Ògún kì í, Ṣàngó kì í, ilẹ̀ pa mú ẹ wéré. Ó yá, sọ fún mi, kí ló porúkọ ẹ lẹ́ẹ̀kan náà? Ṣẹ́gun kí ni? Ayé ẹ máa bàjẹ́ ni. Wèrè wèrè tún fi nickname sórúkọ ẹ̀, oníwọ̀ Ṣẹ́gun ojú, àbí ìyá ojú ẹ yẹn. Ok, ó mọ tí máa ṣe fún ẹ, mo ò ní pa ẹ, mo máa ṣàánú ẹ. Ṣùgbọ́n mo fẹ́ kí wọ́n máa change orúkọ ẹ sí Ṣẹ́gun ojú kan. Ìwọ jẹ́ Ṣẹ́gun ojú, èmi dẹ̀ ní jẹ́jú bí mo máa yọjú ẹ yẹn ni. Ayé ẹ máa bàjẹ́ ni. Yẹjú! Yẹjú! Yeah. Yeah. Thank you. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé o.
Cool down now. Ah. Cool down now. Wetin happen now? Ah.
On your knees. Ṣùgbọ́n àwọn bá ń ṣeré ìbàdí.
Bẹ́ẹ̀ni sà.
Ó dá mọ́ dáadáa.
Bẹ́ẹ̀ni sà.
Wojú mi.
20 minutes more.
Mrs. Beyoko. Akusha. Àwọn officers láwọn wá student kan.
Okay, no problem. Come on.
Who is Damilare Aderibigbe? Damilare Aderibigbe. Damilare Aderibigbe. Mo rò pé gbogbo yín lẹ létí náà.
Detective látàn pínpín tán pínpín tán pínpín tán pínpín. Apọ̀rọ̀ lówe ó láró. Ọ̀rọ̀ dára dẹ̀dẹ̀ tó ń kú, ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ dẹ́kun. Àwọn méjèèjì wọ́n dẹra wọn. Ẹni máa kú pẹ̀lú ẹni máa pa. Ìpàdé dojú de gbàgede náà o. Agbèfọ́ba kì í jẹ̀bi. Ọ̀tẹlẹ̀múyẹ́. Detective o.
Ẹ kí ló ṣẹlẹ̀ mú ló lọ?
Wọ́n ní carry this money, sir.
Ta ló sọ bẹ́ẹ̀?
Order from above, sir.
I see.
No problem. Ẹ ti jẹ lọ àbí lójú ara yín? Bó dá mi lójú pé jẹjẹjẹjẹ ò ń jẹ ẹ̀kọ́ kó ṣíwọ́. Ẹ lè jáwọ́ nǹkan tẹ́ ń ṣe. Ojú àṣẹ máa kojú again. But a bá tún ra rí. Ah, it's okay.
Ude. Ude, ude, you bad guy. Ọmọ ọba.
Boys here again. Make sure we get all of them arrested.
Yes, sir.
All of them. Thank you, madam. Thank you for your cooperation.
You think you wise, another one smart. Na so life be.
Na so life be.
Má ṣe gbọ́nlé ọkàn làgbọ́nlé àlè. One day, one day, monkey go go market, monkey go go market. Tí ó ní padà bọ̀ wálé.
Question tí màá bí yín. Èmi repeat ara mi. Hmm? Kí ni Zainab ṣe fún ọ̀rẹ́ yín, Remi Roland, tó fi dípò ẹ̀ lọ gbé pamọ́?
Níwájú Ọlọ́run àtẹ̀yàn, àwa kọ́ la gbé Zainab pamọ́. Àmọ́ kankan pa bí Zainab ṣe mix. The only thing tí mo mọ̀ náà ni pé Zainab àti Rẹ̀mí Roland wọ́n kàn ní kwanta kékeré kan. Rẹ̀mí ò dẹ̀ ṣe kankan fún un. Àkàn free ẹ̀ náà ni pé ọmọ kékeré ló ń ṣe. Tó kò sí nǹkan kan tá a ṣe fún un.
Bẹ́ẹ̀ni, àmọ́ kọ́kọ́ pa ẹ̀.
Ok, tẹ́ ẹ bá mọ ọkàn pa ẹ̀, ẹ̀ dẹ̀ jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú Rẹ̀mí Roland. Báwo Rẹ̀mí Roland ṣe travel nígbà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀?
Ẹ sà, torí ẹ̀ kò lè travel sà. Kò ṣe torí nǹkan tó ṣẹlẹ̀ ní Rẹ̀mí Roland ṣe travel.
Kí ló ṣẹlẹ̀?
Nítorí case of rape tó ṣẹlẹ̀ ní campus ló ṣe travel.
Are you mad? Ṣé wọ́n sọ fún ẹ pápá yàn ní wa ni? Òkè rí torí wa orí ìbọn lọ́wọ́ wa. Tí mi bá ní kó sọ̀rọ̀, tó bá tún sọ̀rọ̀, máa fún ẹ́ blò lórí ìsìn ọ̀run ẹ̀ máa kàn. Jọ, kí ló ń ṣe ẹ́ náà? So ó ń ríra ẹ bí ẹni pé òkè ó dà bí nǹkan. Àbí torí kó máa sọ fún ẹ pé dúpẹ́ dúdú, so dúdú yẹn ń jọ ẹ lójú. Look, ọmọ Roland ó kéré sí ẹ. Ó wá sọ pé kán pè ẹ wá, ìwọ ń rí bíi pé ìwọ kan kí n kan tí bá. Ó dà kó ti ya wèrè. Ẹjọ́ ẹ̀kọ́ ṣé irú mi lèmi máa pe irú ẹ̀? Olóòórùn bí wọ lèmi máa pè.
Ìjọ ìwọ mi ṣàkọmọ wàhálà mi ṣàkọmọ mo ti ṣetán láti ṣe tí mo ṣetán.
So feel ara ẹ bíi pé òkè o ní shape kan tánìkan ò ní rí. So kí wá ló ṣẹlẹ̀ tó pè yẹ tó ń ṣakọ?
And I
Ọ̀dà ẹ ní kẹ́ ẹ̀sùn bro. Ìgbà yìí ọmọ Roland ó pọ̀, ó pọ̀.
Ah, the finest girl of our time. Aṣojú báyìí lọ. Motherfucker ni ẹ. Wọ́n ta sí ẹ̀, ó ń dẹ́mu. Wọ́n ló fún lọ́lá jẹ́ o. Ọlọ́run.
Òfò òfò mélòó lára ẹ̀?
Interesting. So ẹ̀yin márààrún lẹ fi ipá bá ọmọbìnrin yẹn láṣepọ̀.
Keep quiet!
What is wrong? Ẹ̀mí nìkan lórí èpò ẹ̀. Ibùdó ọ̀rọ̀ ẹ̀ dọ̀rọ̀ ọlọ́pàá. Ọ̀rọ̀ ẹ̀ dọ̀rọ̀ ọlọ́pàá.
And I obey. Rẹ̀mí Roland fọwọ́ lágbá ọmọ tó bọ́ sùn lójú nítorí ẹ̀ lè fly out of the country so that òun àti ọmọ àwọn onífojú kọ̀ọ̀rọ̀ ọmọ àwọn kan pa Zainab.
Bó ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ sà.
Tina.
Sir.
I'll take statement boy. No. Sọ pé mi ní fi bá yín ṣeré torí ẹ wúlò láwùjọ. Dáre, wojú mi. Ò wúlò láwùjọ. Yọ́sí, yọ́sí, ò wúlò láwùjọ. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán. Mi ò kí n miss. Mi ò miss.
No! Ah! This is not right. It is defamation of character. How can you say because ọmọ mi ó báyọ̀ kọjá torí ẹ̀ wọn ò rí mọ́? No! No! Ah!
Sir, ọ́fíìsì wa lẹ́wà yìí. Okay? And kò ní polite tẹ́ bá ń pariwo lé wa lórí. Àwa la invite yín.
No! I will shout! Oh, for all I care, I will shout! Màá tún ṣe kí ni? Màá raise the roof yìí. It is not done, sir. Àní mò ń sọ fún ẹ.
Good. Now, funny enough, ìbéèrè tá a bí ń gan ẹ̀ down. Question kan péré la bí, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ń sọ. And the question is this again. Why tẹ́ gbé ọmọ yín travel?
Ah! Tí mo gbé ọmọ mi travel, ṣé mi lè gbé ọmọ mi travel ni? Ọmọ mi ní malaria. Àti ọmọ yẹn bá ní malaria, ṣé kò lè gbé lọ sẹ́ni ìwà tó bá wù ni? Ọmọ mi ní malaria, mo dẹ̀ ní owó ẹ̀, mo dẹ̀ wo pókè kó lọ sí London fún better treatment.
Ó ti wà ń bẹ̀ ní sìn, ó tó oṣù mélòó?
Mi ò rántí, mi ò rántí, nǹkan tí mo rò pọ̀. I think about a lot of things. I mean, I can't remember now.
Good, good. Let us put it to you here that your son, Remi Roland, ó pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn gang ẹ̀ ní school láti fi ipá bá ọmọbìnrin kan tó pè ní Dúpẹ́ sùn. Wọ́n ṣèyẹn tán torí pé ẹ̀yin ní connection, ẹ̀yin ní gbogbo ẹ̀ láti ṣe, ẹ fa ọmọ yín yọ, ẹ wá gbé travel under the pretense pé ó ní malaria. Malaria kọ́, ọ̀fìn kínní. Look here, man, I have the right to arrest you here and detain you for the complicity in the rape of Dupe. Yes. Take this man to the interrogation room and take his statement. Ẹ̀rọ pa àṣírí ń bí ni.
Officer.
My friend, take him away.
Officer.
Let's go, Mr. Man, let's go, please. Ọmọ mi ní ibà, ó ní malaria. Ẹ máa rò pé bí ẹ ní agbára, ẹ ní connection, you do whatever you like. Àwọn aláìṣẹ̀ ńkọ́, káwọn yẹn kú sẹ́wọ̀n. Ibà kọ́ ọ̀fìn kìíní. We will deal with you and your likes.
You think you wise, another one smart. Na so life be.
Na so life be. How, Mom? I'm good, I'm good, I'm good. Mommy, mommy, ṣé wàá pa?
Sidi.
Mommy, you are cold. What happened? Àti pé kí ni reason tí daddy ṣe ní kí n tún máa padà bọ̀ nílé? Yeah.
You're welcome.
Ah. Daddy, ẹ ò sọ fún mi pé mi ò mọ kankan pààrọ̀ Zainab ni.
A ò arrest ẹ nítorí Zainab. A arrest ẹ nítorí ìfipábánilò tí ó ṣẹlẹ̀ láàrin wa àti Miss Dúpẹ́ Akínọlá. Up. Officer.
No, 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 no. Daddy, daddy, ẹ ní sùúrù jàre, màmá, daddy. No, ah, daddy, ẹ ń wò mí ni. Ẹ tiẹ̀ ní sùúrù náà. Ẹ sọ fún ọkọ náà ní sùúrù. Ibẹ̀ yẹn ń dùn mí, ibẹ̀ yẹn ń dùn mí. Don't touch me like that. Don't touch me like that, bro. Daddy, mo máa mú mi lọ nìyẹn. Oh my. Daddy, ní sùúrù, this man, kí ló ṣe náà?
One day, one day, monkey go go market, monkey go go market, tí ó ní padà bọ̀ wálé.
Lọmọ tí kì í jà, tí kì í ṣe wàhálà, lọmọ tó jẹ́ pé jẹ́jẹ́ báyìí ló máa ń lọ. Ta lẹni tó ṣerú eléyìí fún mi? Ta lẹni tí mo ṣe tó dárò wàhálà báyìí sí mi lágbàdá? Ṣùgbọ́n ṣá o, gbogbo ẹ̀dá tó ṣerú eléyìí fún mi, mo ti fi wọ́n lẹ̀ fọlọ́run kọ́lọ̀ bá mi ṣe ìdájọ́ fún wọn.
Àwùsùlùlà, ìyá wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, níta wa máa sọ, ẹ jẹ́ ká máa gbìyànjú ká máa sọ ahọ́n wa. Ká mọ́ torí ohun tó ṣẹlẹ̀ ká lọ sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ọba àlá. Kọ́ bàtà tó máa padà wá di ẹ̀ṣẹ̀ fún wa. Ẹ wò ó, tó wá jẹ́ wípé Zainab ó ti kú gẹ́gẹ́ bí tọ́lọ́run fi hàn wá náà ni, ẹ já máa gbàdúrà kó lọ́wọ́ àtẹ̀sáré ẹ̀fẹ́ rẹ̀.
Allah.
Ẹ wò ó, Alhaji,
Allah. No.
nígbà tí mo ṣe istihara ní alẹ́ àná kí n tó sùn, ìgbà tó wá di òru, Ọlọ́run Allah ó fi ìṣípayá hàn mí.
Ẹ rí ìṣípayá kan ṣé lórí ọ̀rọ̀ Zainab?
Bẹ́ẹ̀ ni, inshallah. Ẹ wo bàbá wa, n tó lọ́n fi hàn mí tí mo rí inú ìṣípayá yẹn, òun ni wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Zainab, òun ló fọwọ́ ara ẹ̀ fà o.
Allah.
Wàláhì tàláhì súnmọ́ bí láì lẹ́sí láìláhi láwà. N tí mo rí gẹ́lẹ́, òun ni mò ń sọ fún yín. Ṣé rí ọ̀rọ̀ Zainab, ó dàbí ìgbà tí èèyàn bá wo nǹkan kan lókè báyìí tó tóbi, tó yẹ kó fi sùúrù kó fi gbé kalẹ̀, tó wá tó ní pọ́wọ́ rẹ̀ ò tó, tó wá mú gọ̀gọ̀ tó fi fà á, tó wá jàlù lórí.
Allah.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ nìkan náà ṣe rí, tó jẹ́ wípé òun gangan ló fọwọ́ ara ẹ̀ fà ohun tó ṣẹlẹ̀ sí.
Zainab.
Ẹ wò ó, Alhaji, àmọ̀ràn mi wá ni wípé ẹ bá jẹ́ ká gbìyànjú ká lọ sí àgọ́ ọlọ́pàá.
No.
Gbogbo àwọn tá a ti kó síbẹ̀ gẹ́gẹ́ bí afurasí, ká ní kí wọ́n tú wọn sílẹ̀. Ká má torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Zainab yìí, ká fi ṣẹ̀sọ́ Ọlọ́run ọba Allah kó má ba ọjọ́ ọ̀la wa jẹ́ àti àlùkìyámọ̀ tá à ń lé. Ọlọ́run á ṣàánú wa o, kò ní ba àlámọ̀rí wa jẹ́.
Allahumma afa tí bá gbọ́ yín dáadáa, ẹ ní ìṣípayá tẹ́ rí nígbà tá a bá ní Zainab ló fọwọ́ ara ẹ̀ fa nǹkan tó wé òótọ́.
Náà bẹ́ẹ̀ ni, ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó.
Kí n wá lọ police station, kí n sọ fún àwọn ọlọ́pàá wípé mi ò ṣẹjọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ah, Zainab.
Ah, Daddy, ẹ káàsán sir. Mummy, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta. Yes ma. Ah, Daddy Zainab, I hope no problem, sir.
Ah, wọ́n wá rí wa ni o.
Ah, ó wá, okay, no problem. Daddy, okay, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín.
Àmín sir.
Ọlọ́run kò ní fi yín lẹ̀ nígbà kankan.
Àmín sir.
Ẹ wo, lórí ọ̀rọ̀ Zainab la ṣe wá rí yín. Àwa ò ṣe ẹjọ́ mọ́ rárá. Ọ̀rọ̀ Ọlọ́run ó ti bá wa sọ lọ́tùn lósì lóríṣiríṣi. A ṣẹjọ́ mọ́. Gbogbo àwọn tẹ́ ẹ kó sí àhámọ́ nítorí ọ̀rọ̀ Zainab, bá wa fi wọ́n sílẹ̀. Kó tó wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run gan, òkú tí wọ́n fi hàn wá níjọ́sí àrùn rí ń bẹ̀. Body tí mo dẹ̀ ń wò yẹn kò jọ body ọmọ mi rárá. Ẹ̀bẹ̀ tí mo kàn máa bẹ̀ ni pé gbogbo ìgbàkigbà tẹ́ bá ti rókù Zainab, ẹ jẹ́ ká mọ̀, ká gbà, ká sin nílànà tí Mùsùlùmí. Torí Ọlọ́run, a ṣẹjọ́ mọ́ rárá.
Sir, you mean you don't want case again?
Ẹ wo, a ṣẹjọ́ mọ́ rárá. Ṣé rí gbogbo àwọn tó jẹ́ suspect tó wà láhàámọ́ yín yẹn, ẹ tú gbogbo wọn sílẹ̀ kí wọ́n máa bá tiwọn lọ. Ọlọ́run ọba nìkan lọ́ba tó mẹjọ́ dá. A ti fi gbogbo nǹkan lẹ̀ fọlọ́run. Ṣé ti gbọ́? A ṣẹjọ́ mọ́ o.
Àríyọ̀.
Mommy Zainab, Daddy Zainab.
Ṣẹ̀rí case tí à ń sọ yìí gan kò ń ṣe case yín tipẹ́tipẹ́ náà. Immediately tó ti ṣẹlẹ̀ ló ti dọ̀rọ̀ ìjọba. Ìjọba àtẹni tó dáràn yìí ni. Tẹ́yìn bá sọ pé ẹ̀yin ò ṣẹjọ́ mọ́, ìjọba ṣì ń continue. Kò yé yín, àwa gbọ́dọ̀ wá ọ̀daràn yẹn jáde. Because ẹni tó lè ṣe irú yẹn sí side yín, tí a bá sọ pé torí pé ẹ̀yin sọ pé ẹ̀yin ò ṣe mọ́ yẹn, bóyá wọ́n lọ ń dẹ́rù bà yín lẹ́yìn àbí kíní kankan ni. So àwa náà àwa fẹ́ nìyẹn sílẹ̀, ṣẹ́yìn ò mọ̀ pé nìyẹn tún lè padà lọ ṣe tẹlómìnà.
Ẹ wò, àwọn ò ní kẹ́ máa continue pẹ̀lú wọn. Àwa ṣáà ti yọwọ́ àti ẹsẹ̀ kúrò nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ẹ wò, àwa ti fi jà fọ́lọ́njà o.
bẹ́ẹ̀ni,
A dẹ̀ mọ̀ pé ó pẹ́ ó yá ni Ọlọ́run bá gbìjà wa lórí ẹ̀.
bẹ́ẹ̀ni.
Kò sí problem, but pẹ̀lú eléyìí tẹ́ sọ yìí, ẹ máa ní láti rí ọ̀gá náà.
Kò sí wàhálà, a máa yọjú sí wọn.
Ẹ wà lọ. Ẹ ṣẹjọ́ mọ́. Ṣé èèyàn kan ń dẹ́rù bà àwọn màmá yìí ni?
Tẹ́tí látọ̀ pínpín tán pínpín. Ọ̀rọ̀ lẹ̀ yóò fariwo rárá.
Yeah. Yeah, mo ń gbọ́, mo ń gbọ́. Ah, ó mọ nǹkan tá a máa ṣe. Ní ìrọ̀lẹ́ mi pẹ̀lú CP a ní meeting ní mess. O lè pàdé mi ńbẹ̀. Gbọ́, mo ní àlejò wájú mi sìn. I'll talk to you later. All right. Yeah.
All right, sir. Sorry, sir. Mo fẹ́ fi tó létí pé a ti lé àwọn lead kan to follow in the course of the investigation. But kò sówó ńlẹ̀ ńsìn, sir, láti move around in terms of fueling the car, doing some certain things. So mo ní mi mọ̀ bóyá ẹ lè rí cash raise fún wa láti move, sir. Sir.
Ó funny there. As a senior officer, you should know the right thing to do. Ìjọba ò tí ì san salary ọlọ́pàá. Òun sọ pé ní the petty cash kan láti fi ṣe táyà, láti fi ra epo, láti fi ṣe ní. I believe you can afford that. Oh yes. Ó yẹ kó lè raise yẹn fún ara ẹ̀ náà. Then later, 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 then you write your this thing. Wọ́n lè fún ẹ lówó ẹ̀ padà. Ṣé mo lè fẹ́ kí n tọwọ́ bàpò kí n fún ẹ lówó sìn? It's not possible. Okay? That's all right. Now you can go. So, I mean, can you just imagine? Wọ́n bí mi kí n fún yín lówó, ẹ fẹ́ repo, ẹ fẹ́ ṣe táyà, ẹ fẹ́ ṣe pẹtípẹtí kíní kan, this and that.
Gẹ́gẹ́ bí n ṣe ń sọ lọ, èmi ni àbúrò Daddy Zainab, Fúnṣọ́ Dàbọ̀ lórúkọ ti tèmi. So ìgbà tí incident tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, mo wà ní Paris ńgbà yẹn. Ìgbà tí mo wá padà dé, mo wá béèrè lọ́wọ́ wọn yìí pé how far nípa nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n wá jẹ́ kó yé mi pé àwọn tí wá bá yín pé àwọn ò ṣẹjọ́ mọ́. Wọ́n á ní àà, ẹ ṣe ní ṣẹjọ́ mọ́, ta lẹ sọ fún kẹ́ tó lọ bá àwọn ọlọ́pàá yìí pé ẹ ṣẹjọ́ mọ́? Òkè tẹ́yìn ò bá ṣẹjọ́, èmi fẹ́ ṣẹjọ́.
Ṣe tí ẹ rí èyí táwọn náà sọ, wọ́n sọ pé bóyá ó ti sún wọn ni. Wọ́n dẹ̀ emphasize pé àwọn òṣèjọ́ yẹn, àwọn òṣèkínní kan, ìjọba ló wà lórí ọ̀rọ̀ yìí sìn. Ìjọba máa bá suspect ṣẹjọ́, táwọn bá láwọn ò ṣe mọ́, ìjọba máa carry on.
Ẹ ṣe, ẹ ṣe gan ni. Nítorí pé ẹlẹ́ṣẹ̀ kan ò gbọ́dọ̀ lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ yìí, mo ti ní nǹkan tó máa help investigation yìí. Ẹ gbà. Oh yes.
Owó ló wà mí.
Owó ni. Ẹ wò ó, mo sì máa mú owó sí fún yín dáadáa. Nítorí pé mo fẹ́ kẹ́ ṣe ìwádìí kìíní débi tẹ́ bá lè ṣe dé. Kò bá jẹ́ Àbújá, kó jẹ́ Maiduguri, anywhere. Mo fẹ́ kẹ́ bá mi fish out gbogbo àwọn tó bá wà ní ọ̀rọ̀ yìí. So owó ìrìnsẹ̀ yín lélẹ̀. Àbẹ́ fẹ́ ra káàdì, ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ mọ̀. Nítorí ẹ̀ náà ni mo ṣe prepare ara mi wáyé pé n gbọ́dọ̀ rí sàlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ṣe rí iṣẹ́ ìjọba táwa ń ṣe, àwọn ò tọrọ owó látọwọ́ ẹnikẹ́ni. Àwọn tó bá gbẹ́jọ́ wá, a ò tọrọ owó lọ́wọ́ wọn. Iṣẹ́ tiwa ni iṣẹ́ ìjọba láti rí pé àwọn ran aráàlú lọ́wọ́.
Ibi tó bá kù díẹ̀ káàtó sí, ká ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ tọ́jú owó yín kò rà ẹ̀rọ.
Kẹ́kàn atọ́kàn mi ló ti wà.
Ẹ̀rọ yẹn fọkànbalẹ̀. Àwa ṣiṣẹ́ wa dójú àmì, ẹ má worry. Ṣẹ gbọ́?
Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣe gan ni.
Ẹ má worry. Ẹ fọkànbalẹ̀.
Ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi ṣiṣẹ́ yìí. Ó ti yé yín?
Ẹ má worry. Ẹ ṣé gan ni.
Ẹ ṣe, ẹ ṣe gan sir.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Bá mi sìn wọ́n jáde.
Thank you.
Sir, àfi sùúrù lọ́rọ̀ ṣe báyìí sir. Ẹ rí i pé máa ń fẹ́ máa bribe yín pẹ̀lú owó ni sir. Àmọ́ ẹ̀yin gangan ni mo kúkú iṣẹ́ sir. Torí tó bá jẹ́ àwọn ọ̀gá mi ni sir. Ah, bó ṣe jẹ́ pé nǹkan le koko lọ́wọ́ yìí tí ìjọba ò sanwó iṣẹ́, wọ́n máa gbàdúrà owó yẹn ni sir.
Nǹkan táwọn náà ṣe kò rí bí wọ́n fẹ́ bribe, àwọn kan ṣe pé bóyá láti fi ran investigation lọ́wọ́ ni, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Kò ṣùgbọ́n láti máa gbowó lọ́wọ́ àwọn èèyàn. Iṣẹ́ tọ́ ìjọba gbé fún wa ká ṣe àdìsẹ́ dójú àmì ni. Kò ní ká gbowó lọ́wọ́ anybody. Ìbá ń gba salary, àbókùn gba salary ni.
Ẹni mọ̀ tọ́jú, ẹni mọ̀ wá. Ẹni mọ̀ tọ́jú, ẹni mọ̀ wá. Ẹni mọ̀ wá, ẹni mọ̀ wá, ẹni mọ̀ tọ́jú, ẹni tó mọ̀ tọ́jú, rántí ẹni mọ̀ wá. Gbogbo ohun tó tọ́jú síbì kan, ẹnìkan ni ó wà. Tí wọ́n bá jó rí oorun ń bọ̀ tí ó yọ. Tó bá dẹ̀ jẹ́ náà wo omi ló ń pòrò náà. Ẹnìkan mọ̀ tọ́jú, ẹnìkan mọ̀ wá.
Jókòó. Wọlé màá lọ ń tẹ̀. Yeah, wọ́n sọ pé ó fẹ́ rí mi.
Ẹ ṣé sá o, ẹ kú ọ̀rọ̀ mi, mo dúpẹ́ o.
No, no, no. Ṣe mi ò ṣe nǹkan tó yẹ kó máa sọ sí. Mi kò tí ì dúpẹ́ sí. Ẹ jẹ́ ká parí investigation náà ṣe náà. Kí a rí pé o mọ nǹkan pa ẹ̀. Tí wọ́n bá ti wá lọ́lé, Olúwa máa dúpẹ́ gbà ẹ̀. For now, mo dájẹ́ ṣe investigation wa. Ó kàn forí ṣọpọ́n ni. But I get it.
Sá, pàbó ló máa já sí. Can you keep a secret?
Mo lè keep it.
Sir, tẹ́ ẹ bá fẹ́ rí case yanjú, ẹ ní láti ṣetán láti lè keep secret. Níwọ̀n ìgbà tó bá jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe ní other officers mọ̀ sí, ẹ lè rójútu ẹ̀.
Mo ń gbọ́ ẹ.
Ẹ tí ì sọ̀rọ̀ náà o. Mo ń gbọ́ ẹ lẹ sọ, ṣé ẹ lè keep secret lèmi ń béèrè lọ́wọ́ yín.
I'll keep it.
My name is Mayowa Adekunle. I'm not a Muslim, not a Christian. Mi ò kí ń ṣe ẹ̀sìn kankan. Èmi ni mo pa Zainab Kazeem.
Interesting.
I'm the killer.
Ojú ajá pọ́n roro, ojú ẹkùn ṣẹ́jẹ́, ọ̀rẹ́ ẹkùn, ọ̀tá ẹkùn, kiri lọ́ máa wá síra wọn.
Adáfẹ́ ni wọ́n pé ó má tán pinpin, má tán pinpin.
Tọpinpin níbi ibẹ̀.
Má tán pinpin.
Ẹni tó bá bókù ọ̀sà yóò rí ìyá ètùtù. Ta ló ní àgbẹ̀fọ́ba kì í jẹ̀bi? Ọ̀tẹlẹ̀múyẹ́. Detective o. Go and torchlight the matter. Detective o. Detective látàn pinpin, tán pinpin, tán pinpin, tán pinpin. Apọ̀rọ̀ lówe ó láró. Ọ̀rọ̀ dọ̀rọ̀ dẹ̀dẹ̀ tó ń kú. Ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ dẹ́kun. Àwọn méjèèjì wọ́n dẹra wọn. Ẹni máa kú pẹ̀lú ẹni máa pa. Ìpàdé dojú de gbàgede náà. Agbèfọ́ba kì í jẹ̀bi. Ọ̀tẹlẹ̀múyẹ́. Detective o. Àwọn ní detective o. Go and torchlight the matter. Detective o. Detective látàn pinpin, tán pinpin. Ọ̀rọ̀ lẹ̀ yóò fariwo rárá. Ohun tá ń ṣe inú ẹni ní gbé. Ó kọ tá a sọmọ ẹni inú ẹni ló ń gbé. Ikú ṣá ní pàgbà kó má ṣe lójú fìrì. Àfàìmọ̀ kó mi máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Agbèfọ́ba kì í jẹ̀bi. Ọ̀tẹlẹ̀múyẹ́. Detective o. Detective, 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 detective o.